Pa ọkàn tẹ́lẹ̀ṣẹ̀ pa, àánú ṣá ń bẹ fún ọ. Jésù yóò fún ọ ní ìsinmi bí wọ́n bá gbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ṣàgbẹ́kẹ̀lé, gbẹ́kẹ̀lé Jésù. Yóò gbà ọ́ là, yóò gbà ọ́ là, yóò gbà ọ́ là. Ṣàgbẹ́kẹ̀lé, ṣàgbẹ́kẹ̀lé, gbẹ́kẹ̀lé Jésù. Yóò gbà ọ́ là, yóò gbà ọ́ là, yóò gbà ọ́ là.
Mo fẹ́ kí a káàbọ̀ sí orí ètò wa ní àkókò yìí. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí sí wa lórí ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ àti gbogbo àwọn tó ti pè wọlé ní ọ̀pọ̀lọpọ̀ gbà láti béèrè ìbéèrè àbí láti ṣàlàyé bí wọ́n ṣe ti di ẹni ìgbàlà. Mo fẹ́ fi ìtàn Bíbélì kan ràn wá lọ́wọ́ ní àkókò yìí. Ẹ já ṣí Bíbélì wá sí ìwé Ọba Kejì. Ìwé àwọn Ọba Kejì, orí 5. Ìwé àwọn Ọba Kejì, orí 5. Wọ́n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé 5 rẹ̀. A ó ka ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ nínú ìwé yìí láti fi ṣàlàyé ohun tí iṣẹ́ ìránṣẹ́ yìí ni mo pè ní wẹ̀ kí o sì mọ́. Wẹ̀ kí o sì mọ́. Ìwé àwọn Ọba Kejì, orí 5. Bíbélì sọ ní ẹsẹ̀ 1 pé, ǹjẹ́ Námánì olórí ogun ọba Síríà jẹ́ ènìyàn ńlá níwájú Olúwa rẹ̀ àti ọlọ́lá, nítorí nípa rẹ̀ ni Olúwa ti fi ìṣẹ́gun fún Síríà. Òun sì jẹ́ alágbára akọni ọkùnrin, ṣùgbọ́n adẹ́tẹ̀ ni. Àwọn ará Síríà sì ti jáde lọ ní ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́, wọ́n sì ti mú ọmọbìnrin kékeré kan ní ìgbèkùn láti ilẹ̀ Ísírẹ́lì wá. Òun sì dúró níwájú obìnrin Námánì. Òun sì wí fún ìyá rẹ̀ pé, Olúwa mi ìbá wà níwájú wòlíì tí ń bẹ ní Samaria, nítòótọ́ òun ìbá wò ó sàn kúrò nínú ẹ̀tẹ̀ rẹ̀. Òun sì wólẹ̀, ó sọ fún Olúwa rẹ̀ pé, báyìí báyìí ni ọmọdébìnrin tí ó ti ilẹ̀ Ísírẹ́lì wá wí. Ọba Síríà sì wí pé, wá ná, lọ, èmi ó sì fi ìwé ránṣẹ́ sí ọba Ísírẹ́lì. Òun sì jáde lọ, ó sì mú tálẹ́ǹtì fàdákà 10 lọ́wọ́ àti 600 ìwọ̀n wúrà àti ìpààrọ̀ aṣọ 10. Olúwa, dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí láti tún kọ́ni ní ọ̀rọ̀ yín ní òní. Ẹ̀mí Ọlọ́run ṣiṣẹ́ ní ọkàn gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí. Jẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó ran ayé àwọn ènìyàn lọ́wọ́. Jẹ́ kí orúkọ Kristi nìkan kó di gbígbé ga nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ẹ ṣé torí pé ó ṣe jù báyìí lọ. Ní orúkọ Jésù Kristi ní a gba àdúrà. Àmín. Bíbélì wí fún wa pé ọkùnrin kan wà tí à ń pè ní Námánì. Ó ní olórí ogun wọn ní Síríà. Ọkùnrin yìí sì jẹ́ ẹni tí ó ti ṣẹ́gun, ó jẹ́ ọlọ́lá, ó jẹ́ ẹni táwọn ènìyàn fẹ́ràn, torí pé ẹni tó jẹ́ ọ̀gá rẹ̀ tí jẹ́ ọba Síríà, ó jẹ́ ẹni tó fẹ́ràn rẹ̀ púpọ̀. Ọkùnrin yìí ó ní ìdílé, ó ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ó ní owó, ó ní ipò. Bẹ́ẹ̀ni wá sọ pé ó ní ẹ̀tẹ̀, adẹ́tẹ̀ ni. Ní àkókò yìí, ẹ̀tẹ̀ jẹ́ àrùn kògbóògùn. Ní ìgbà tí Námánì wà láyé yìí, ẹ̀tẹ̀ jẹ́ àrùn kògbóògùn. Kò sí ọ̀nà àbáyọ fún un rárá rárá. Ó ti sa ipá rẹ̀, ó ti wá ọ̀tún lọ, ó ti wá òsì lọ, ṣùgbọ́n kò rí ọ̀nà àbáyọ sí i. Bíbélì wa sọ pé ní àkókò kan wà tí wọ́n lọ, Láti ja Ísírẹ́lì lógun, wọ́n kó ẹrú, wọ́n sì kó ẹrù. Nínú àwọn ẹrú tí wọ́n kó, ó ní ọ̀dọ́mọbìnrin kan tí a kò mọ orúkọ rẹ̀. Kì í kàn ṣe pé àwọn mọ orúkọ rẹ̀ nìkan, ṣùgbọ́n ó jẹ́ ẹni tí ó sọ ìyàwó Námánì di ìyá. Bíbélì pé sọ pé ní ẹsẹ̀ kẹta pé òun sì wí fún ìyá rẹ̀. Òun kọ́ ló bí, ṣùgbọ́n ó ń ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀, ó sì sọ di ìyá rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn la máa ń ṣiṣẹ́ lábẹ́ àwọn ènìyàn tó yẹ pé a kì í kà á sí pé olúwa wa ni wọ́n, pé ó sì yẹ ká máa pọ́n wọn lé, ó yẹ ká rí wọn gẹ́gẹ́ bí èèyàn wa. Ọmọbìnrin ó sì lọ sọ́dọ̀ rẹ̀ pé ọ̀nà àbáyọ sì wà o, tí bàbá bá lè lọ sí Samaria, wòlíì ń bẹ níbẹ̀, wòlíì yìí ó sì ní ọ̀nà àbáyọ lọ́wọ́ tára rẹ̀ yóò fi yá. Wọ́n sọ̀rọ̀ fún Námánì, Námánì àti ilé rẹ̀ sì sọ̀rọ̀ fún ọba. Ọba sì múwèé, ó kọ sí ọba Samaria. Gbà tó kọ ìwé ìsọba Samaria, bẹ́ẹ̀ sọ pé ẹ̀rù bà ọba Samaria púpọ̀, ìpè ṣọlọ́run lòun ni. Bẹ́ẹ̀ sọ pé ó fa aṣọ rẹ̀ ya tóun fi lè wo èèyàn sàn, òun ò lè ṣe léyìí o, ẹ wá wo ó tún ti ń wájà o. Nígbà tí ò sì lè dààmú, ẹ̀rù ti bẹ̀rẹ̀ sí í bà á. Bẹ́ẹ̀ ni wòlíì Èlíṣà sì ránṣẹ́ pé fi ránṣẹ́ sí mi. Ẹsẹ̀ karùn-ún fi yé wa pé nígbà tó lọ yẹn, òun sì jáde lọ, ó sì mú tálẹ́ǹtì fàdákà 10 lọ́wọ́ àti 600 ìwọ̀n wúrà àti ìpààrọ̀ aṣọ 10. In tó kó dání láti lè lọ ṣe gẹ́gẹ́ bí ẹ̀bùn ó pọ̀. Bẹ́ẹ̀ni wá sọ pé wọ́n lọ sí ọ̀dọ̀ Èlíṣà. Bẹ́ẹ̀ni fi yé wa pé wòlíì Èlíṣà kò tiẹ̀ yọjú sí rárá. Wòlíì Èlíṣà kan sọ pé kó lọ sódò Jọ́dánì, kó lọ wẹ̀ lẹ́ẹ̀méje, pé lẹ́yìn rẹ̀ yóò sì mọ́. Mo kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ nínú ìtàn yìí. Àwọn ẹ̀kọ́ náà mo sì fẹ́ fi yé wa. Ẹ̀kọ́ kìíní tí mo kọ́kọ́ rí ni pé kí ni ẹ̀tẹ̀? Ìṣòro ńlá ni nínú ayé Námánì. Ìṣòro tó ga pátápátá ni kí ni o? Ẹ̀tẹ̀. Àrùn kò gbóògùn, kò sóògùn kankan. Bó ni ẹ̀tẹ̀ ṣe ń ṣe? Ẹ̀tẹ̀ yóò bẹ̀rẹ̀ sí í jẹ́ èèyàn wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. A máa jẹ wọ́n débi pé yóò gé wọn ní ọwọ́ ní gbogbo ìka. A máa jẹ wọ́n débi pé a máa gé ìka ẹsẹ̀. Yóò bà ojú jẹ́, yóò bà ara jẹ́. Jẹ́ pé ẹ̀tẹ̀ ó jẹ́ àpèjúwe ẹ̀ṣẹ̀. Ṣe rí ju ẹ̀tẹ̀ lọ, ìṣòro tó tún ga tẹ́mi mọ̀ tí Námánì ní ni ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n kì í ṣe Námánì nìkan ló ní ìṣòro yìí, àtèmi àtiyín gbogbo wa la ní ìṣòro yìí, ìṣòro ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ni tí ẹ̀ wí pé nínú ẹ̀ṣẹ̀ la bí wa, nínú ẹ̀ṣẹ̀ náà lóyún wa, àjogún àgọ́ ẹ̀ṣẹ̀ ni. Jẹ́ mọ̀ pé kò sí ilé ìwé tán ti ń kọ́ ni bọ́n ṣe ń parọ́, nínú ẹ̀jẹ̀ ló wà. Ẹ rí ọ̀dọ́mọdé ọmọ ọdún kan méjì, bóyá ẹ fàwọ́ síbì kan tí ó kàn lọ ṣàdédé gbé, ẹ ń wò tó fi jábọ́ lọ rẹ̀ tó fi fọ́. Tẹ́ ẹ bá tún bí pé ta ló fọ́ àwọ̀ yìí, ẹ yóò rí i pé yóò gbọ́n orí sẹ́gbẹ̀ẹ́ ni, kò ní gborí sókè sílẹ̀. Yóò tún máa sọ pé òun kọ́, torí pé inú ẹ̀jẹ̀ ló wà. Kí ni ẹ̀ṣẹ̀? Ohun tá a bá sọ, tá a bá rò, tá a bá ṣe tó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Ẹ̀ṣẹ̀ lóró, ó fẹ́ ba ayé wa jẹ́, ó sì fẹ́ rán wa lọ sọ́run àpáàdì ni. Bí ẹ̀tẹ̀ ṣe ń jẹ Námánì díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ ni ẹ̀ṣẹ̀ ṣe máa ń jẹ àwọn ẹlẹ́ṣẹ̀ díẹ̀díẹ̀. Kì í kàn ṣe pé ó ń jẹ wọ́n nìkan tó ń gbẹ́ wọn kanlẹ̀, ṣùgbọ́n ó fẹ́ rán wọn lọ sí ọ̀run àpáàdì ni. Bíbélì tiẹ̀ fi yé wa pé Orí àwọn ènìyàn búburú la ó dà sínú iná àti orílẹ̀-èdè tó gbàgbé Ọlọ́run. Bíbélì tún fi yé wa pé gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tó ti kùnà ògo Ọlọ́run. Ó wá parí ẹ̀ pé nítorí ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ n tí yóò ṣe tó kẹ́yìn òun náà ni pé kó mú yàn lọ sọ́run àpáàdì. Ẹ̀ṣẹ̀ lágbára o, ẹ̀ṣẹ̀ lóró o. Bọ́lá rẹ̀ kọrin pé ikú ni èrè ẹ̀ṣẹ̀, torí pé Bíbélì wípé ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ẹ̀kọ́ kìíní nìyẹn nípa ìtàn yìí pé ẹ̀tẹ̀ àpèjúwe ẹ̀ṣẹ̀ ni. Oúnjẹ díẹ̀díẹ̀, oúnjẹ díẹ̀díẹ̀, oúnjẹ díẹ̀díẹ̀, ó fẹ́ pa ni. Bákan náà ni ẹ̀ṣẹ̀, ìwọ panṣágà, ìwọ àgbèrè, ọ̀mùtí, òpùrọ́, aláìṣòtítọ́, aláìwà bí Ọlọ́run, ìwọ olówú kúkorò, ìwọ tó ń ṣoògùn, ìwọ tó ń robi kan mẹ́làkejì. N tí ó fẹ́ ṣe fún ọ ni pé ó fẹ́ máa jẹ ọ́ díẹ̀díẹ̀ títí ó fi ràn ọ́ lọ sọ́run àpáàdì. Ẹ̀kọ́ kejì tá a rí kọ́ mbẹ̀ òun ni pé àwọn nǹkan kan wà tí Námánì ní tó jẹ́ pé kò mú ọ̀nà àbáyọ wá fún un. Ẹ wo ẹsẹ̀ kìíní yẹn lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ Námánì olórí ogun ọba Síríà, nǹkan àkọ́kọ́ ni pé ó ní ipò, kì í ṣe ọmọọṣẹ́ ogun, olórí ogun ni. Ipò tó níyẹn kì í ṣe ipò ọmọlẹ́yìn, ipò aṣíwájú ni. Ǹjẹ́ ìmọ̀ pé ipò rẹ̀ kò lè mú ẹ̀tẹ̀ kúrò láyé rẹ̀? Ipò èmi àti yín, kí ni má tàn yín jẹ, kò lè mú ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wa. Kí ni Námánì ní tí kò lè ràn án lọ́wọ́? Nǹkan àkọ́kọ́ náà ní ipò. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ Námánì olórí ogun ọba Síríà, olórí ogun ni, jẹ́ ènìyàn ńlá, kì í ṣe ènìyàn díẹ̀. Ṣé ara àwọn míì máa ń nípò tí wọn kì í ṣe ènìyàn ńlá, tó yẹ pé nínú ipò tán ní gan èèyàn yẹpẹrẹ ni wọ́n. Nínú ipò tán ní gan wọ́n ń ṣe ní àpọ́nlé. Nínú ipò tí wọ́n ní gan wọn kì í ṣe ọlọ́lá. Jẹ́ pé Námánì ó ní ipò, ṣùgbọ́n pẹ̀lú ipò tó ní, ọlọ́lá ni. So, Bíbélì ṣe sọ fún wa, ó ní ipò, ènìyàn ńlá ni. Nǹkan kẹta tó tún wà lọ́rọ̀ rẹ̀ ni pé ó ní agbára, alágbára ni. Ẹsẹ̀ kìíní yẹn tún sọ pé ǹjẹ́ Námánì olórí ogun ọba Síríà jẹ́ ènìyàn ńlá níwájú Olúwa rẹ̀ àti ọlọ́lá, nítorí nípa rẹ̀ ni Olúwa ti fi ìṣẹ́gun fún Síríà, òun sì jẹ́ alágbára, akọni ọkùnrin, ṣùgbọ́n adẹ́tẹ̀ ni. Bẹ́ẹ̀ni tún pè ní kíni o, alágbára, kì í ṣọ̀lẹ. Agbára rẹ̀ ńkọ́, kò ká ẹ̀tẹ̀. Alágbára gidigidi ni, agbára rẹ̀ ńkọ́, kò ká ẹ̀tẹ̀. Bó ṣe lágbára tó, lẹ̀tẹ̀ ń jẹ́ lọ, lẹ̀tẹ̀ ń pa lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Wò ó, kò sí agbára tó ní tó lè gbà ọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Àwọn tí Námánì ní tí kò lè gbà, ipò, ọlá, agbára. Bágbára yẹn bó ṣe tó tó fi ń borí ìlú, kò fi borí ẹ̀tẹ̀. Tó fi ń pa àwọn ọba, tó fi ń kó wọn lẹ́rú, kò borí ẹ̀tẹ̀. Kí ni Námánì tún ní? Ó mọ̀ọ́yàn. Ó mọ̀ọ́yàn, wọ́n tún mọ̀ ọ́n. Ẹni tó mọ̀ọ́yàn dáadáa ni, nítorí pé ọwọ́ kan tí wọ́n ní wòlíì wà ní Síríà, ní Samaria, lọ́ba rẹ̀ fún níwèé pé ó yá lọ. Ó mọ ọba rí, ó mọ ìjòyè rí, ó mọ àwọn ọ̀tọ̀kùlú ìlú rí, àwọn èyí tó ṣe pàtàkì nínú ìlú, Gbogbo wọn ló mọ̀. Ó mọ̀ọ́yàn, ó léèyàn. Ìwọ náà lè mọ̀ọ́yàn kó o sì mọ̀ mọ̀nà kúrò nínú ẹ̀ṣẹ̀. Nǹkan míì tó ní ni pé ó ní owó. Lẹ́sẹ̀ karùn-ún yẹn ṣe ra àwọn nǹkan tó kó dání: fàdákà, wúrà, aṣọ, gbogbo ẹ̀ ló níwọ̀n tó ga tí èṣe wọ̀n díẹ̀díẹ̀. Ó hàn ní ẹsẹ̀ kejì pé ó ní ìdílé, baálé ni, ó níyàwó. Ó ní ẹrú. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tó ní, bó ṣe ní wọn tó, ǹjẹ́ ẹ mọ̀ pé wọn ò gbà lọ́wọ́ ẹ̀tẹ̀? Wọ́n jẹ́ ń parọ́ fún ọ, o lè ní ìdílé kò mọ́ ní ìgbàlà. O lè ní owó kò mọ́ ní ìgbàlà. O lè ní ènìyàn kò mọ́ ní ìgbàlà. O lè ní ọlá kò mọ́ ní ìgbàlà. O lè ní ipò kò mọ́ ní ìgbàlà. Torí gbogbo ohun tí Námánì ní kò gbà á lọ́wọ́ ẹ̀tẹ̀. Bíbélì wa sọ pé nígbà tó dọ́dọ̀ wòlíì yẹn, ẹ já wò láti ẹsẹ̀ kẹjọ. Bí sọ pé ó sì ṣe nígbà tí Èlíṣà ènìyàn Ọlọ́run gbọ́ pé ọba Ísírẹ́lì fa aṣọ rẹ̀ ya, ó sì ránṣẹ́ sí ọba wípé, èyí tí ìwọ fi fa aṣọ rẹ̀ ya, jẹ́ kí ó tọ̀ mí wá nísinsìnyí, òun ó sì mọ̀ pé wòlíì kan ń bẹ ní Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni Námánì dé pẹ̀lú àwọn ẹṣin rẹ̀ àti pẹ̀lú kẹ̀kẹ́ rẹ̀, ó sì dúró lí ẹnu ọ̀nà ilé Èlíṣà. Ó wá wá wòlíì lọ. Mo fẹ́ kẹ́ ṣàkíyèsí àwọn nǹkan tó ṣẹlẹ̀ láti ẹsẹ̀ kẹwàá yìí. Èlíṣà sì rán ìránṣẹ́ rẹ̀ kan sí i wípé, lọ kí o sì wẹ̀ ní Jọ́dánì. Ẹ rí i pé Èlíṣà ò yọjú sí i. Kí nìdí? Yíyọjú sí Èlíṣà kọ́ ni ọ̀nà àbáyọ. Ohun tó nílò láti ṣe ni pé kó wẹ̀, kó sì ṣe kí ni, kó sì mọ̀. Èlíṣà fi yé wa bíi pé kìí ṣe ijọ́ tó bá tó rí mi, arákùnrin àti arábìnrin, kó tó lè bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ohun tó nílò ni pé kó wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù kí o sì mọ́. Kò sí ìgbàlà lọ́dọ̀ mi. Ìwòsàn kì í ṣọ̀rọ̀ Èlíṣà. Ìwòsàn yẹn ni pé tí yóò bá bọ́ lọ́wọ́ ẹ̀tẹ̀, ajẹnipa. Tí ẹ̀yin náà bá bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ajẹni sí ìparun. Ohun tẹ́ ẹ nílò òun ni pé kẹ́ ẹ wẹ̀, kẹ́ ẹ sì mọ́. Ó wá wí fún lẹ́sẹ̀ kẹwàá yẹn pé lọ kí o sì wẹ̀ ní Jọ́dánì nígbà méje, ẹran ara rẹ yóò sì tún bọ́ sípò fún ọ, ìwọ ó sì mọ́. Lọ wẹ̀, ó sì mọ́. Ẹ̀mélòó? Ẹ̀ẹ̀méje. Mo ṣe sọ pé kò nílò láti rí wòlíì kó tó mọ́. Ó kẹ́ nílò láti wẹ̀ kó sì mọ́ ni. Kò nílò láti sanwó kankan. Gbogbo ohun tó kó wá, kò sẹ́ni tó béèrè lọ rẹ̀. Gbogbo ohun tó kó wá kò nílò láti lò rárá. Ṣé kí n má parọ́ fún ọ? Ìwọ náà ò nílò òdodo rẹ. Ìwọ náà ò nílò ìwà mímọ́ rẹ kó tó dẹni tó mọ̀. Wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù kí o sì mọ́. Wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù kí o sì mọ́. Bàbá, wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù kí o sì mọ́. Màmá, wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù kí o sì mọ́. Ọmọdé, wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù kí o sì mọ́. Àríkà ní wípé ó ní kó lọ wẹ̀ nínú Jọ́dánì lẹ́ẹ̀méje. Ó tó túmọ̀ sí méje, túmọ̀ sí pípé, àṣepé. Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni pé nínú ẹ̀jẹ̀ Jésù yẹn, ẹ̀ẹ̀kan ló wẹ̀ tó fi mọ́.
O ò nílò láti wẹ̀ lẹ́ẹ̀mejì. Wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù kí o sì mọ́ ni. Arákùnrin yẹn, Ọlọ́run ló yọ, torí pé ọ̀nà ìgbàlà tiẹ̀ ló fẹ́ lò, kò fẹ́ lo ọ̀nà tí ìránṣẹ́ Ọlọ́run fún un. Bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe ń lo ọ̀nà ìgbàlà tiwa láyé òde òní. Bíbélì sọ ní ẹsẹ̀ 11 pé ṣùgbọ́n Námánì bínú, ó sì padà lọ, ó sì wí pé kíyèsí, mo rò nínú mi pé dájúdájú yóò jáde tọ̀ mí wá, yóò sì dúró, yóò sì ké pe orúkọ Olúwa Ọlọ́run rẹ̀, yóò sì fi ọwọ́ rẹ̀ pa ibẹ̀ náà, yóò sì ṣe àwòtán ẹ̀tẹ̀ náà. Òun ti lérò pé bó ṣe yẹ kó lọ rèé. Bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe máa ń lérò pé ẹ ntí kú bá ká mọ́ wa lọ́wọ́ ni ó mú wa dọ́run. Ó ò lè fi hàn mí nínú Bíbélì pé ntí kú bá ká mọ́ ọ lọ́wọ́ ni ó mú ọ dọ́run, àbí ni ó mú ọ lọ sọ́run àpáàdì. Ó lè fi hàn mí nínú Bíbélì pé ìwà òdodo rẹ, iṣẹ́ ìsìn rẹ ni ó mú ọ dọ́run. Ó lè fi hàn mí nínú Bíbélì pé iṣẹ́ ìsìn rẹ yóò fún ọ lérè, ṣùgbọ́n ó lè fi hàn mí pé òun ni ó mú ọ dọ́run. Wẹ̀ kí o sì mọ́. Ká ní Námánì ó ṣe àṣìṣe tó gba ọ̀nà tiẹ̀ lọ. Pé ẹ torí bó ṣe wí ni, ó ní Àbánà àti Fápárì àwọn odò Damasku kò wá dára ju gbogbo àwọn omi Israẹli lọ. Ó rò ó nínú ọkàn rẹ̀ pé àá, àwọn odò ń bẹ ní Damasku, àwọn odò tí wọ́n mọ tí wọ́n ń ṣe, àwọn odò tó ní ìdarí tó nítumọ̀, àwọn odò tó yẹ pé wọ́n lè ṣe dáadáa, wọ́n ń bẹ. Bóyá kí n lọ gba àwọn odò yẹn, bóyá kí n la àwọn odò yẹn kọjá. Ẹ gbọ́ ẹ̀yin ènìyàn Ọlọ́run, tí wọn náà bá rò pé ẹ àwọn nǹkan kan wà tí mo lè ṣe tó sàn, tó tẹ̀lé ọ̀nà tó Ọlọ́run fi lélẹ̀, tí kò sì sọ́nà méjì. Bẹ́ẹ̀ni wípé kò sí ìgbàlà lọ́dọ̀ ẹlòmíì, nítorí kò sí orúkọ mìíràn tí a fi fúnni lábẹ́ ọ̀run nínú èyí tí a fi lè gbà wá là. Orúkọ kan péré náà ló ń gbanilà, orúkọ kan péré náà ní ọ̀nà sí ìyè, orúkọ péré náà ní ọ̀nà àbáyọ, orúkọ náà ní Jésù Kristi. Ẹ tẹ́tí sí mi dáadáa. Bíbélì wípé nítorí oore ọ̀fẹ́ la fi gbà yín là, oore ọ̀fẹ́ ni nípa ìgbàgbọ́, èyí tí í ṣe ti ẹ̀yin tìkára yín, ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ni, kì í ṣe nípa iṣẹ́, kí ẹnikẹ́ni kí ó má bàa ṣògo. Mo pè ọ́ níjà sọ̀rọ̀ gbàlà yìí pé kó ronú sí dáadáa wípé iṣẹ́ rere rẹ kò lè ṣe, ọgbọ́n rẹ kò lè ṣe. Ẹ nígbà tó mọ̀ pé àbá náà ń bẹ, kí ló dé tí ò lọ wẹ̀ nú ẹ̀ tẹ́lẹ̀ kò lè mọ̀? Nígbà tí Námánì mọ̀ pé Fápárì ń bẹ, kí ló dé tí ò lọ wẹ̀ nú Fápárì kò lè mọ́? Ìjẹ́ àwọn kan tó bá lọ sí Fápárì kò ní mọ́? Ìjẹ́ àwọn kan tó bá lọ sí Àbánà kò ní mọ́ láéláé? Nǹkan kan péré tó lè jẹ́ kó mọ́, òun náà ni kó lọ sí Jọ́dánì kó wẹ̀ kó sì mọ́. Bẹ́ẹ̀ni wá sọ pé àwọn ìránṣẹ́ rẹ̀ ní ẹsẹ̀ 13 sì súnmọ́, wọ́n sì bá a sọ̀rọ̀, wọ́n wí pé, bàbá mi, wòlíì bá wí fún ọ pé kí o ṣe ńlá kan, ìwọ kì bá ti ṣe é bí? Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run kò béèrè ńlá lọ́wọ́ wa láti gbà wá là, torí èmi àti ẹ àbá tí rówó san, èmi àti ẹ ipá wa àbá tí ká, ṣùgbọ́n Ọlọ́run ṣe lọ́fẹ̀ẹ́, ọ̀fẹ́ pátápátá, kó o kàn wẹ̀ kí o sì mọ́. Jẹ́ o mọ nǹkan tó jẹ́ òtítọ́ ọbẹ̀ ni pé ìsun orísun ìyè nì tí í ṣe Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi nì tó ń fọ ní mọ́, àti tá sílẹ̀ tipẹ́tipẹ́, ó sì lágbára dòní, ó sì lè wẹ̀ ọmọ pátápátá. Bẹ́ẹ̀ni ní ẹsẹ̀ 14, nígbà náà ni ó sọ̀kalẹ̀, ó sì tẹ ara rẹ̀ bọ inú Jọ́dánì nígbà méje, lálákọ̀ọ́kọ́, lẹ́lẹ́kejì, lẹ́lẹ́kẹta, lẹ́lẹ́kẹrin, lẹ́lẹ́karùn-ún, lẹ́lẹ́kẹfà, lẹ́lẹ́keje. Ìyàtọ̀ ọbẹ̀ náà nu.
Ẹ̀jẹ̀ Jésù ẹ̀kan ló wẹ̀ nínú ẹ̀, ó sì ti bọ́nu. Òun wọnú omi lẹ́ẹ̀méje gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ènìyàn Ọlọ́run, kò kàn tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run yẹn ni. Ẹran ara rẹ̀ sì tún padà bọ̀ gẹ́gẹ́ bí ẹran ara ọmọ kékeré, ó sì mọ́. Kì í ṣe pé ó mọ́ díẹ̀, kì í ṣe pé ó kù díẹ̀ kò mọ́, bó ṣe wẹ̀ ó mọ́ pátápátá. Jọ̀wọ́ pé tó bá wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ìwọ náà mọ́ pátápátá. Jẹ́ kí sáré fẹsẹ̀ Bíbélì kan hàn ọ́. Jòhánù kìíní orí 1 ẹsẹ̀ 7. Bíbélì wípé, ṣùgbọ́n bí àwa bá ń rìn nínú ìmọ́lẹ̀ bí òun ti ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní ìdàpọ̀ pẹ̀lú ara wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ní ń wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù yóò wẹ̀ ọ́ nù, yóò sọ ọ́ di mímọ́. Jẹ́ kí n má parọ́ fún ọ, Ọlọ́run ò béèrè owó, kò béèrè obì, kò béèrè òfin mẹ́wàá. Ẹ̀sìn kọ́, ìwà mímọ́ kọ́, pé Jésù sọ́kàn rẹ lónìí. Wẹ̀ kí o sì mọ́, wẹ̀ kí o sì mọ́, wẹ̀ nínú ibú ẹ̀jẹ̀ Jésù kí o sì mọ́, ó bọ̀ pátápátá. Àní pásọ̀ bó o ní í ṣe wẹ̀, bí ní ẹnikẹ́ni tó bá ṣàképe orúkọ Olúwa làó gbàlà. Képe ní ìsìn pé Jésù wá sínú ọkàn mi. Tẹ́rì rẹ̀ bá ń bẹ̀ lẹ́ẹ̀kan péré ni, tọkàntọkàn lẹ́ẹ̀kan yìí pé Jésù, ẹlẹ́ṣẹ̀ ni mí, ẹ̀ṣẹ̀ ìfẹ́ mú mi lọ́rùn apáàdì, ṣùgbọ́n ìwọ kú, àsíyàn ó sì jí dìde. Jésù, mo gbà ọ́ lólùgbàlà mi lónìí. Jésù, wá sínú ọkàn mi kó o máa gbé bẹ̀. Tó bá yẹ pé o ti ṣe bẹ́ẹ̀ ní wákàtí yìí, Jésù ti dénú ọkàn rẹ nù, o ò sì ní ṣègbè mọ́ láéláé. Mo fẹ́ pè ọ́ níjà, tó bá yẹ pé o ti pe Jésù sọ́kàn rẹ yẹn, pé Jésù ti wá nìyẹn, ó ti fún ọ ní ìyè àìnípẹ̀kun, kò sì ní gbà á padà lọ́wọ́ rẹ̀. Pè wá tó bá ní béèrè, pè wá tó ń kóhun bá wà tí kò yí ọ ní 07038085652. Wọ́n ti fi sórí afẹ́fẹ́ 070380656 38085652 tàbí 07087682122, 07087682122 tàbí 07055307492, 07055307492. Èyí tí mo pè káyìn yẹn òun ni WhatsApp wa, yóò jẹ́ orísun ìrànlọ́wọ́ ńlá fún yín. Mo fẹ́ kẹ́ ẹ fi sọ́kàn wípé ọ̀fẹ́ nígbàlà, tó o bá ti wẹ̀ ó mọ́ tóní tóní. Gbolo sì ti wẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ Jésù nípa ìgbàgbọ́ nìkan. Ó dàárọ̀.